Ṣàlá ń jòló. Mo kí yín láyèkáyè níbi tẹ̀tí láǹfààní àti máa gbọ́ mi kètèkètè lọ́sàn-án tòní lórúkọ Ọlọ́run ọ̀rọ̀ o, ọ̀rọ̀ tó jẹ́ pé òun gangan lọ̀rọ̀ tí ń gbénú ọmọ ènìyàn fọ̀hún. Ọ̀rọ̀ báyìí náà ló fi ṣẹ̀dá ayé, ọ̀rọ̀ náà ló ṣe bẹ́ẹ̀ ló fi ṣẹ̀dá ohun gbogbo. Àti lórúkọ gbogbo àwọn ọmọ Odùduwà àtẹ̀wọ̀rọ̀ pátápátá, bẹ̀rẹ̀ láti ààfin àwọn kábíyèsí wa ládéládé, lóyè lóyè pátápátá, àgbò láàfin o, ààrẹ ìlú, erelú ìlú, ọ̀dọ̀fin ìlú, gbogbo yín pátápátá ni mo kí. Àìlọ́kùnrin ló bí lọ́mọdé àti lágbo onílé àti àlejò pátápátá porogodo, mo kí yín. Àti lórúkọ ìkànnì Fresh 104.9 FM tá a wà nínú rẹ̀ yìí lọ́sàn-án tòní, bẹ̀rẹ̀ láti orí ọ̀gá wa gíwá ìkànnì yìí, Akínkúnmi Àlàbí Ẹ̀yọ́, àti ọ̀gá wa tó yẹ pé wọ́n rí sí ààtò gbogbo àti tó yẹ pé àwọn gangan ni olóòtú ètò Kékeré Akin yìí, Olúṣọlá Àbáyọ̀mí Àjàlá. Àti lórúkọ ẹlẹ́wìrì mi tí ó bá mi finá nílé àárọ̀ fún tọ̀sán tòní yìí, ọlọ́wọ́ idán Frísì K Ọlábísí ọlọ́wọ́ idán, àti lórúkọ gbogbo àwọn tó jẹ́ pé àjọ kóra wa wá sóde tòní, lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olùkọ́ yín, oníbọ̀rùn ayọ̀, onígèlè ayọ̀, Táíwò Àdùkẹ́ Àdè Kékeré Ẹkùn fín kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ní ètò àwọn ògo wẹẹrẹ, ètò àwọn ọmọ kéékèèké tó wà fún ìgbélárugẹ èdè abínibí, èdè ilẹ̀ adúláwọ̀, ìṣe wa, èdè wa, kó má bàa wọ̀kùn, kó má bàa di ìmẹ́rí láàrin àwọn ọmọ kéékèèké, láàrin àwọn ògo wẹẹrẹ. Ìkànnì Fresh la wà lẹ́ẹ̀kan sí i ní ẹ̀nà bíkẹ́t lálẹ́ ti pọ́n sí lóde Òṣogbo òrùkí, Òṣogbo àsálà, Òṣogbo ìlú àró. Fúngbà àkọ́kọ́ tẹ́ máa darapọ̀ mọ́ mi lórí ètò yìí gan-an, ìwọ Kékeré Akin tó ń gbọ́ mi lọ́sàn-án tòní yìí, kí lètò yìí gan-an, kí làwọn àkóónú rẹ̀, nǹkan tó wà nínú rẹ̀ àti lábala lábala tí mo pìyàmọ́ rẹ̀ sórí ètò Kékeré Akin yìí. Abala àkọ́kọ́, yẹ̀wù ìdánilẹ́kọ̀ọ́ ni. Níyẹ̀wù yìí lèmi àti àwọn Kékeré Akin lájọ máa ń kóra wa lọ sí yẹ̀wù ìdánilẹ́kọ̀ọ́. Gègé, kálámù àti ìwé wọn ló máa ń bá wọn wá. Àìpẹ́ dé yẹ̀wù ìdánilẹ́kọ̀ọ́, àìpariwo, àìsùn àṣírí ìdánwò fúnra wa, a sì máa ń gbé wọ̀ ọmọlúwàbí, a máa ń gbé wọ̀ bí ẹ̀wù ní níyẹ̀wù ìdánilẹ́kọ̀ọ́. Tàbá tí wàá kúrò ńbẹ̀, ìbéèrè àti ìdáhùn ló wà fún orí ètò Kékeré Akin yìí. Àwọn ìbéèrè tí mo sì máa ń kó wá lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, àwọn tí yẹ pé bígbà tíyàn bá ń fi ẹran tó fi jẹ ẹ̀kọ́, nítorí àwọn ìbéèrè yìí ó ní ṣe pẹ̀lú àtẹ̀lànà ètò ẹ̀kọ́ àwọn ògo wẹrẹ yìí àti ohun tó ní ṣe pẹ̀lú ọjọ́ orí wọn tó bá ọjọ́ orí wọn mu. Ìlànà àti òfin tó rọ̀ mọ́ ètò Kékeré Akin rèé. Kékeré Akin tó bá fẹ́ fi ẹ̀bùn lánàá, ó gbọ́dọ̀ ṣetán láti dá ìbéèrè mi mẹ́tẹ̀ẹ̀ta tí ń bá bí. Tó bá sì fẹ́ dá ìbéèrè mi, rántí pé ìṣẹ́jú àyá 15 lónìí o láti fi dáhùn ìbéèrè kan ṣoṣo. Tó bá wá ti gba ìbéèrè kan ṣoṣo, ìbéèrè alákọ̀ọ́kọ́, á jẹ́ pé ò dáńtọ́ nìyẹn láti dá ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì. Tó bá ti wá ṣe eléyìí tán tó gba mẹ́tẹ̀ẹ̀ta, jẹ́ pé tó bá ti di ọjọ́ 8, ó wàá fẹ́ ẹ̀bùn mi láàánú, ó wàá gbẹ ẹ̀bùn ẹ̀ gbangba làṣà ń ta àṣà àti wà ń ta ń kọ̀rọ̀ o níkànnì Fresh FM. Oríkì rẹ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Orúkọ mẹ́ta ni mo nílò látọwọ́ rẹ. Ẹ jẹ́ kí n fi tèmi ṣe àpẹẹrẹ fún yín. Orúkọ mi ni Táíwò Àdùkẹ́ Kékeré Ẹkùn. Orúkọ bàbá rẹ, àbísọ rẹ àti oríkì rẹ ó ṣe pàtàkì, ó ṣe kókó, torí pé orúkọ ọmọ báyìí náà ni ìjánu ọmọ. Àtúnṣẹ́yìn kúrò nídìí ẹ̀rọ rédíò rẹ torí pé àìbomi sẹ́nu ká tún máa ṣe kíni, ká tún máa fẹ́ ná. Èèwọ̀ ni fún ẹ̀yin àgbà akin láti máa ṣọ àṣírí ìdánwò fún àwọn ọmọ yìí. Máa sọ ńgbà gbogbo wípé ẹni yéèké lórí ètò yìí níwájú tẹ́ ìdájọ́ ẹ kúkú káwọ́ pọ̀n ìrójọ́ ẹ ní ọmọ kékeré kan tí ń ṣètò Kékeré Akin níkànnì Fresh FM. Ó wí wí wí, ó kékékéké, ó yán yán yán, ó fọ̀fọ̀, kódà ó kọ lórin ewì gan fún yín pé ẹ̀yin lẹ gbọ́, ẹ̀yin lẹ gbà, ẹ̀yin aláwí ìgbọ́, ẹ̀yin aláfọ̀ fún gbà láàrin ẹ̀yin tó yẹ pé jẹ́ àgbà akin. Kékeré Akin tó láǹfààní àti kópa, ọjọ́ orí rẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ọdún 5 sí ọdún 13.